Bá fẹ́ kó jẹ́ pé bá a bá kéwú tán káyẹ̀sẹ̀ máa dáko, tá a bá kéwú tán káyẹ̀sẹ̀ lọ kọ́ sí ọwọ́, tá a bá kéwú tán káyẹ̀sẹ̀ tó máa wá bísínẹ́sì míì láti ṣe. Iṣẹ́ tẹ́ ẹ sì gbé lọ́wọ́ yìí, ìmáàmù tí ó kírun ráàtì bí fún wọn kò gbọ́dọ̀ lọ bíṣẹ́. Yóò ka yìí la, yóò ka lasari, yóò kí magiribi, yóò kí ìṣáì. Àfẹ́yí tọ́lọ̀ ń bá ní ó tún mọ àwọn sí ọwọ́ bí àwọn ohun jákàn, bí àwọn fọwọ́ ṣiṣẹ́ sásọ, bí ijọ́ wọn àná táwọn àfa àwọn àgbà máa ń lu òlù, wọ́n ṣe wọ́n lu, wọ́n ṣe drakina, wọ́n máa lu òlù báyìí ni wọ́n fi lu sọ́jọ́ òun abá wọn, àwọn ni wọ́n jòkó tí wọ́n máa lu sọ ni wọ́n fi ń jẹun. Àmọ́ nísìn kò sẹ́ni tí ń lo òlù mọ́ nísìn, ayé ló ń kálukú ń lò. Ìmáàmù tí ó kírun jímà, ìmáàmù tí ó kírun láti bí fún wa, wọ́n tún wá lọ lọ bíṣẹ́, kó tó lọ bíṣẹ́, kó tó tún wá láyìí là, kó tó padà bíṣẹ́ padà lálàásàrì. Tí wọ́n tún kírun lẹ́yìn ìmáàmù tẹ́ wà ń jẹ̀mọ́ mọ́sálásí, bíjọba ọba dá sọ̀rọ̀ ìmáàmù, ẹ̀yin jẹ̀mọ́ tẹ́ ń kírun lẹ́yìn rẹ̀ mọ́sálásí, ọ̀dà kẹ́ ẹ máa dáwọ́ oṣù fún wa. Àwọn sísítẹ́ẹ̀mù kankan ń bẹ tá a bá fẹ́ kí gbogbo òlu ó tò, àbí ká change ẹ̀. Àmọ́ bá a ti ń bá a lọ yìí, Anábì ti sọ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Anábì ní làyàtì aleikum saman, ìgbà kan ò ní báyìí kẹ́ ẹ máa kíbò sí ẹ̀, ìgbégbà yóò da, ayé ti bàjẹ́, illa walladhi ba'da sharrun minhu, àfi kó jẹ́ pé yìí tó tún tẹ̀lé èyí ń tún burú ju yìí tún lọ. Gbígbà kan bàbá ti ń pariwo gbígbà kan da, ìgbà kan ọ̀da, ìgbà kan ọ̀da, ìgbà tó tún tẹ̀lé yìí ń tún burú ju yìí lọ. Àtàtẹ̀lẹ̀ káwúrà bàkún, Ànábì ní bí ó ti máa rí nù tẹ́ẹ̀fì pàdé Ọlọ́run. Gbígbà yìí bá ti burú, òmí ò tún burú jù lọ. Bẹ́lẹ̀ yìí bá burú, òmí ò tún burú jù lọ, títí tẹ́yẹ pàdé Ọlọ́run bí ó ti rí nù. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì ní yushak an yati alaykum saman, Ànábì ló kù díẹ̀ tígbà kan ó dé. Ìgbà wọn ló dé yìí? Gbogbo tí ń ṣẹlẹ̀ tẹ́ ń wò yìí, ẹ má jẹ́ àrò wípé bò láti rí. Ànábì ti júwe ẹ̀ fún wa. Ànábì ní yushak an yati alaykum saman, ó kù díẹ̀ tígbà kan ó dé wá báyìí. Lam yabqa minal Qur'an illa ismuhu, illa rasmuhu. Oníkun kankan náà alukurani máa fi ń ta kọ́ bẹ́ẹ̀ nìkan. Ẹ máa lo alukurani fún nǹkan, kò sì ní da yín lóhùn mọ́. Ànábì nígbà ń bọ̀ wá, ẹ ka Fatiha, kò ní dáhùn. Bẹ́ẹ̀ bí Fatiha so yìgì, alibarikọ yọ kó mẹ́, torí pé àṣẹ Fatiha ò ní ṣiṣẹ́ mọ́ lára yín. Ayatul Kursi yìí wà ní jí ó ṣiṣẹ́ mọ́. Birabil falaki, birabil nasi àní jí ó ṣiṣẹ́ mọ́. Ẹ dákun ẹ̀yin bàbá wa, bàbá wa olórí ọmọ àlọ́ ní gbogbo tí ń jí àgbára àti bàbá ìmọ̀mọ́ àgbà àgbára, àwọn àgbàlagbà fàtẹ bá lánàá, ìjẹ́ máa ṣe wàhálà kádùn tó gbà. Àwọn kan ní máa lọ ní ọlá fàtíà nítorí fẹ́ wọn ṣe yóò sì ṣe. Àwa so di alukurani kalẹ̀ fún yẹn tó wọn burú fún tọ̀hún sí. Èyí ṣe tó rí bẹ́ẹ̀. Anábìnrin tó bá ti yá, tákàdá nìkan ló kù tẹ́ màrí nu kurani àti ń ta kọ́ bẹ́ẹ̀. Tó bá wá yá, padà wá gbé gbogbo ntí ń bẹ́ ń bẹ́ kú ń bẹ́, yọ wá di white tí ò ní sìn kankan nù rẹ̀ mọ́. Wala minal Islam, Islamu tí a ń pariwo ipe mùsùlùmí ni wá, Islamu tá a fi ń ṣe fàárí, tá a fi ń ṣe fàárí, kọ̀ wá ní sí nǹkan kánú Islamu máa fó kọ́ nìkan. Àwọn yóò máa fi ẹnu ẹ̀tẹ́ gún Islam, àwọn yóò máa bú Islam máa wà lá, a sì ní nǹkan kan sí. Anábì nígbà ń bọ̀ wá. Anábì ní tó bá dìgbà náà, masajiduhum amira, masalasi wọn máa fine. A máa ṣe competition masalasi, báwa bá wó tiwa tá a tún kọ́, àwọn nínú tún wó tiwọn. Pélé bá kọ́ masalasi ńláńlá, tòun tó kọ́ yìí tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé gbogbo masalasi tí ń bẹ lóde òní nìṣe, gbogbo ara fẹ́ kọ́ dàbí ti Madina, afẹ́ kọ́ dàbí ti Dubai, afẹ́ kọ́ dàbí ti Morocco, ayé bẹ̀ kọ́. Masalasi wa yọ ma fine. Anabi ni yọ ma fine, wa hiya kharabu minal huda. Àmọ́ gbogbo ẹni ó bá wọ masalasi tó kírun, ó bá jáde, ibi ẹ̀ṣẹ̀ ní kùtì ó máa lọ. Wọ́n kàn máa wá fẹ́rí kan lẹ́ ńbẹ̀. AC ni wọ́n fẹ́ wá gbà masalasi, fáànù wọ́n fẹ́ wá gbà masalasi, wọ́n tún wá fẹ́ ṣe TikTok sẹ́fì àbíkílẹ̀ ń pè é nínú masalasi.
Snap nínú mọ́sálásí.
Wọ́n ṣe snap nínú masalasi. Bí wọ́n ti ń wọ masalasi pẹ̀lú àìbẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ wọ́n tún jáde ń bẹ̀ pẹ̀lú àìbẹ̀rù Ọlọ́run.
La ilaha illallah.
Masalasi ọ̀fàn yà, àmọ́ kò ní síbẹ̀rù Ọlọ́run lára àwọn tí ó kírun bẹ́ẹ̀. Àwọn àfa àtàná ẹ̀rí pé inú ebútu wọ́n ti kírun, ilẹ̀ ẹlẹ̀ àyí bàbá, ilẹ̀ ẹlẹ̀ wọ́n ti kírun inú ebútu sànà ni wọ́n ń lò tí wọ́n kírun bẹ́ẹ̀, wọ́n sì fi bẹ̀rù Ọlọ́run lọ. Masalasi dá lónìí, atẹ́rọ́gì sí, atẹ́ gbogbo ẹ̀ sí, gbogbo ẹ̀ ń tutù, ìbẹ̀rù Ọlọ́run ò sì sí lára wa bá. Anabi ní ulama'uhum, àwọn àfa àgbà náà, sharru man tahta adimal ard, àwọn ni wọ́n burú jù nínú àwọn tí ń bẹ adima sama, nínú àwọn tí ń bẹ lábẹ́ sánmà, àwọn àfa àgbà náà ni ó burú jù. Anabi ní min indihim takhrujul fitna, Ọ̀dọ̀ wọn ni fìtínà ó ti máa jáde ọ̀dọ̀ àwọn àfa. Wa ilayhim ta'udu, ọ̀dọ̀ wọn ni fìtínà ó sì máa padà sí. Gbogbo ntá ànábì wí ọsẹ máa wà láà lónìí, kọ̀ wá sí ní tó kù fún wa mọ́jàdúà lọ. Ìdí rẹ̀ tá a fi ṣe àdúà. Kí làdúà tá a fẹ́ ṣe? Gbogbo wa lájọ wí bá ṣe báyé ìṣẹ̀lẹ̀ wo burú tó bọ́lọ̀ ń bá ní kí.